Ọmọdé àjànàkú.
Let her come inside.
Àdùkẹ́ aláwọ̀ wọn kì í rárá. Àmú mẹ́tún tó ìdí bàbá rẹ̀. Aláwọ̀ ẹ̀gàn ẹ̀kọ́. Bí bá lọ bá ọmọ kẹta mi. Ọmọ onílé kòkòrò. Onílé kòkòrò àjèjì ọ̀bọ̀n lọ́wọ́ bẹ̀. Àdùkẹ́ àjèjì tó lọ́wọ́ gbòòrò nílé bàbá yín. Ẹ̀bọ̀ bẹ́ẹ̀ rí ilẹ̀ ẹ̀ fi wọ́n dá. Ẹ̀bẹ̀ níbẹ̀ yẹn wọ́n fi yí ṣe bá àlùkà àdúgbò àdúgbò sí ọmọ Ọlọ́run kò sí lọ́jọ́ ilẹ̀ òbí ìdè. Àṣetà àwọn dájọ́ pẹ́kí tètè bí ní. Ọmọ àdìbàsí, àdìbàsí olùdarí ìsàkóso àbábọ̀. Ọmọ ọwọ́ ní ọ̀pàdàlà tó ní sẹ́ẹ̀sì lóhùn. Òun ọmọ aláṣẹ́nìkan, ọmọ sunkún gbadé, ọmọ sọ̀rọ̀ tóye. Àtàwọn mẹ́wẹ̀ẹ́wá ni wọ́n fi gbòye lóhùn. Òun ọmọ alábẹ́nìkan, ẹ̀fọ́ olùsàbí ọmọ òrò lọ́tà, olùkọ́tọ̀ bí, ọmọ adábí wọn bí kíkan, ìta àdọ́gba àjíbọ́sì ní bàbá yìí jẹ́. Ọmọ wọ́múwọ́mú lọ́rọ̀ ọ̀fẹ́. Lọ́múlọ́mú, lọ́rọ̀ ọ̀kùn, ọmọ rọ̀kọ́kí, ọ̀rọ̀ tí kòkòrò tí bàbá àgúnná wọn kọ́ kí bàbá ẹ̀yẹ bá lẹ́kọ̀ọ́ sẹ́yìn ọ̀rọ̀ kí n tó ṣẹ́gun. Èkó ti lè yá àrọ́ mi sálẹ̀ gbẹlẹ́gbẹ́. Àdùkẹ́ o, Àdùkẹ́ wọn bá yọ. Ọ̀yá jíjọ ọdún, ìyá mi Àdùkẹ́ wọn bá yọ. Ọ̀yá jíjọ ọdún, òní máa jẹ́ ìdùnnú rẹ̀. Àdùkẹ́ wọn bá yọ, ọ̀yá jíjọ. Ọjọ́ òní ìbàjẹ́ ọ́. Ọjọ́ òní ìbàjẹ́ ọ́. Bẹ́ẹ̀ sọ́mọ, bẹ́ẹ̀ sọ́mọ yóò jèrè rẹ̀ ní ọjọ́ òní ìbàjẹ́ ọ́. Yé Àdùkẹ́, ọ̀yá kí wọ́n máa jẹ́ wọ́n mọ́. Ọ̀yá kí wọ́n máa jẹ́ wọ́n mọ́. Àwọn tàbí ọ̀sẹ̀ kárí ọ̀yá kí wọ́n máa jẹ́ wọ́n mọ́. Àdùkẹ́ máa gbọ́dọ̀ rẹ̀ kò nira, onílò ní jẹ́ ìyá rẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n lọ rẹ́ni tó rò lóró ó kíkẹ́. Àwọn ọmọ rẹ̀ lọ́rẹ́ mi wá. Àbẹ̀ ọmọ tó bá tọ́jú ọmọ yẹ kọ́lẹ́rẹ́ ọmọ jẹ. Àdùkẹ́ mọ̀ bá ọyọ̀, ọ̀yà jíjọ́ ọdún. Àdùkẹ́ máa gbọ́dọ̀ rẹ̀ kò nira yọ̀mí Àdùkẹ́ ojú òní tì ọ́ láyé láyé. Ọmọ Èkó arọ́ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Èkó ló lomi, Èkó ló lẹja, Èkó ló lọ̀sà, Èkó ló lòkun, Èkó ló làdàgbà lúgbó omi ẹ̀ mọ̀ pé má sùn má tọ̀.